Ìsìláàmù ló
Kó wá jọ ká ṣe ta ní má ṣe tú wa ká. Káwa náà mọ̀ hùwà tí ò dá, ká lè gbádùn ara wa.
Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, alam tara ila alladhina baddalu ni'matallahi kufra
ألم تر إلى الذين بدلوا نعمة الله كفرا وأحلوا قومهم
daral bawar. Al-Qur'an ní alam tara, orí ni àbó orí. Gbogbo ẹ̀yin oníkéwú ayé, ẹ̀yin àfáà tẹ́ ẹ sọ̀rọ̀ ayín dọ̀tá ara yín. Alam tara ila alladhina baddalu ni'matallahi kufra. Àwọn táwọn Ọlọ́run tá a ṣe lóore, tán sọ oore tá a ṣe fún wọn, tán sọ di kèfèrí mọ́ Ọlọ́run lọ́wọ́.
وأحلوا قومهم دار البوار.
Àtàwọn àti gbogbo ẹni tó bá kọpí wọn, tó tẹ̀lé wọn, Ọlọ́run ni wọn ọ̀dọ̀ parẹ́ kan yìí. Ẹ̀yin oníkéwú nílẹ̀ Yorùbá, ẹ̀yin mọ̀ ní iyọ̀ ayé, ẹ̀yin ní iyọ̀ Islam, ẹ̀yin ní ṣúgà Islam, ẹ̀yin ní ọ́nì Islam. Bẹ́ẹ̀ràn bá bàjẹ́, wọn á fi iyọ̀ tún ṣe. Níjọ́ iyọ̀ bá wá bàjẹ́, kí ló kù tí ó tún yọ̀ sí? Bí àwọn ọ̀dọ́ àfáà bí wọ́n ṣe ń ṣe wọ́nranwọ̀nran, bí eléyìí tẹ́tí ẹ̀ ti gé lọ yìí lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń bú àgbà, tí wọ́n ń bú ọmọdé, tó bá jẹ́ pọ́n tí kì í ṣe mùsùlùmí ní í ṣe, wá sí wò lẹ́fẹ̀ẹ́ ṣe fún wọn? Kí ló dé tá a lè jọ kàn mọ́? Àwọn tó bí wa, àwọn bàbá àlùbáríkà tí wọ́n ṣẹ̀ wá sílẹ̀, tí wọ́n kọ́ wa ní kéwú, wọ́n kọ́ wa ní mímọ̀, níjọ́ wọn ró ń jẹjẹ, níjọ́ wọn ró ń jẹjẹ, níjọ́ wọn rá sọ̀wọ̀, níjọ́ wọn ò rá sọ̀wọ̀, níjọ́ wọn kàn wọ́n lábùkù tí wọ́n gbé mọ́ra, níjọ́ tí wọ́n rìn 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 nítorí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n rọ́ lẹ́sẹ̀, níjọ́ tẹ́ni tí ò tó wọ́n rí wọn fín tí wọ́n gbé mì, wọ́n wá ṣe gbogbo nǹkan wọ̀nyí tán, wọ́n fi wá create platform fún kálukú pé ẹ máa kéwú ń bí báyìí, ẹ̀yin ẹ máa kéwú ń bì. Àwa ń ṣe léyìí tán, àwa sọ di irinṣẹ́ jàngbọ̀n, irinṣẹ́ fìtínà mọ́ra wa lọ́wọ́. Alámútárọ̀ ìlàlẹ́dí nàbàdàlú
نعمة الله كفرا وأحلوا قومهم دار البوار.
Al-Qur'an ní thumma awrasna al-kitaba alladhina istafayna min ibadina wa minhum zalimun li nafsihi wa minhum muqtasid wa minhum
لنفسه خيرات بإذن الله.
dhalika
هو الفوز الكبير.
Al-Qur'an ní lẹ́yìn ìgbà àwọn ẹni rere tí ẹ bá lọ tán lórílẹ̀, awrasna al-kitaba.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Àwọn ọ̀dọ́ kan wọ́n bọ̀ wá jogún tírà, wọ́n bọ̀ wá jogún àṣesílẹ̀ àwọn ẹni rere tí wọ́n ti ṣe lọ nínú àwọn àfáà tí wọ́n á yọjú síta láti bí ọdún bíi 3, 4 sásìkò yìí, kì í ṣègbà tọpẹ́. Wọ́n yọjú síta àwọn ọ̀dọ́ àfáà tí wọ́n ń fa àwọn àfáà wọn ra nẹ́tíwọ́ọ̀kì. Àwọn àfáà yín lẹ̀ fi ra nẹ́tíwọ́ọ̀kì. Ànábì ní barakatukum inda kubaraikum. Ọmọ tó bá fẹ́ lálùbáríkà, ara àwọn tó ti dàgbà nù yín lẹ́ẹ̀tì lálùbáríkà. Àlùbáríkà wọn ló kúta ara lára àwọn tó ti dàgbà lágbà.
Allah.
Kí ló dé tá a fẹ́ bayé jẹ́?
فمنهم ظالم لنفسه.
Àkùránì ní alábòsí pọ́nbélé tó jẹ́ pé owó ní ń wá, nẹ́tíwọ́ọ̀kì ní ń wá, òkìkí ní ń wá, látara akọ́fẹ́ bú bàbá kan, yóò lóun gbèjà bàbá òun. Owó ní ń wá, òkìkí ní ń wá, zalimun li nafsihi wa minhum muqtasid.
لنفسه. ومنهم مقتصد.
Yóò máa bẹ nínú wọn tó bá bú àwọn àgbàlagbà díẹ̀, asáré gbórí pamọ́. Bọ́ bá ṣe aburú díẹ̀, agbórí pamọ́. Wa minhum
ومنهم سابق بالخيرات.
Ó bẹ nínú wọn àwọn tó jẹ́ pẹ́sẹ̀ rere ni ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe.
بإذن الله.
Pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run lẹ̀dá fi rí yẹn ṣe.
ذلك هو الفضل الكبير.
Ẹ dákun, ẹ jẹ́ ká wo kinní kan, marketing strategy ní under economy. Níta ń pè ní marketing strategy, ọ̀kan nínú ẹ̀ ni pé ọjà tó bá ti popular jù, ó bá fẹ́ gbọ́jà tiẹ̀ wá nínú tàwọn òyìnbó, Ó wá àwọn mistake tó wà lára ọjà tó popular, wọn máa fẹnu bàjẹ́. Ìyẹn ní òwò ajá káwọn èèyàn ó lè wo bí ìwọ náà wà. That's ọ̀kan nínú marketing strategy ni. Marketing strategy pọ̀ gan o, àwọn ètò ọjà pọ̀ nú ẹ̀ gan, bẹ̀tọ̀ kan nú ẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé ó bàtẹ nìkan jẹ́ káyé ó lè mọ̀ pé wọ́n ń bẹ. Irú ẹ̀ ni majority àwọn ọ̀dọ́ ni wọ́n ń lò láyé òde òní. Lápèjúwe, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe oògùn diabetes, ó wá fẹ́ káyé ọgbà lọ́wọ́ òun. Tí ó bá polówó tiẹ̀, ní tí ó wí ni pé àwọn dókítà tí ń sọ fún ẹ pé kó má jẹ ṣúgà mọ́, mo rò pé orí wọn ti dàrú, nǹkan tó ń sọ òye wọn. Kí ló kan ṣúgà níbi diabetes? Wọ́n ní kó má jẹ starch mọ́. Kí ló kan starch níbi diabetes? Wọ́n ń gbé lábẹ́rẹ́ lójoojúmọ́. Kí ló kan? Let me tell you, mo mú kan wá fún ẹ. Eléyìí tá a mú fún ẹ yìí, ó nídìí kó gábẹ́rẹ́. Máa jẹ starch ẹ lọ torí pọ́ fẹ́ pa ọ́, máa jẹ ṣúgà ẹ lọ torí pọ́ fẹ́ kó tètè kánjú lọ. Yóò bá tiwájú jẹ́ nítorí kóhun ká yóò lè mọ̀ kóhun náà exist. Àwọn kan bẹ nínú àwọn àfáà, bí ìdí ni wọ́n rí, nínú ìgbẹ́ ni wọ́n ti ń sayé, nínú òórùn ni wọ́n ti ń sayé. Wọ́n lo òwe khalif turaf, ṣe tiẹ̀ níyànà ọ̀tọ̀ ká yóò lè mọ̀ pé wọ́n náà exist. Ìyẹn lẹ wá bá débi pé ń bú àwọn àgbàlagbà. Hadith Ànábì ní laisa minna, wallahi laisa minna.
Man lam yarham saghirana.
Kì í sara àjọ èmi Ànábì ẹni tó rọmọdé tí ọ̀pọ̀n lé.
Wala yukrim kabirana.
Ẹni tó rí àgbà tí ò dà pọ́n lébò, ẹni tó rọmọdé tí ò ṣàánú ẹ̀, àtẹni tó rí àgbàlagbà tí ò pọ́n lé, Ànábì ní kì í ṣèjọ òun, kò sínú mùsùlùmí.
Wallahi minna. Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú àwọn àgbàlagbà, kí ló dé? Mọ́dà takọ́tún fílì ìsìlámì báyìí náà kan mọ́.
Wa antum ya ibadallahi ikhwanu. Wa antum ya ibadallahi ikhwanu.
Kí ló sọ wá dọ̀tá ara wa?
Madha taqatum.
Bàbá Sheikh Adam Abdullahi Al-Alori, wọn sọ̀tà ẹnìkan. Bàbá Sheikh Kamaludin Al-Adabi, wọn bẹ́ nìkan sọ̀tà.
Madha taqatum.
Bàbá àgbà Alágbàjì, wọn bẹ́ nìkan sọ̀tà.
Madha taqatum.
Bàbá àgbà ní Mahad, wọn bẹ́ nìkan sọ̀tà. Bàbá àgbà nílùú Ìwó, olùkọ́ àgbà, wọn bẹ́ nìkan sọ̀tà.
Fil Islami bainakum.
Bàbá àgbà ní Farasi, wọn bẹ́ nìkan sọ̀tà. Gbogbo wọn, wọ́n bára wọn láyé. Àfikàrù wọn lè yàtọ̀, ìrònú wọn lè yàtọ̀ lórí àwọn nǹkan mi, wọn torí ẹ̀ dọ̀tá ara wọn.
Allah.
Tiwantiwa jẹ́ màdàtà kọ́tùn.
Fil Islami bainakum. Wa antum ya ibadallahi ikhwanu. Wa antum ya ibadallahi ikhwanu.
Kí ló sọ wá dọ̀tá ara wa? Ìbọmọ yàrá pera wa. Èyí ti jẹ́ ẹ wò ó lápèjúwe àti lo ayé bọ̀ ọlọ́jọ́ díẹ̀ nínú àrírú gbà yìí rí. Irú ìgbà táwọn àgbàlagbà máa ń bẹ lọ́nkán mọ́ bá wọn láyé nígbà yìí.
Allah.
Ha, ẹnbùsẹ̀ Kamaludini rahimahullah, ẹnbùsẹ̀ Adam
Rahimahullah rahmatan wasi'a.
Hàn bàbá tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn tí wọ́n fi ṣe tọ́lọ̀. Mo kìlọ̀ fún yín jọ́ náà, a kìlọ̀ fún yín nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí í bú gbogbo àwọn àgbàlagbà fáà. Àwa tá a gbórí jáde amọ̀ntójú wárí. A kìlọ̀ fún yín pé ẹ má jẹ́ kí àkídà yìí ó jòkó. Tó bá yìí jòkó, yóò ṣòro yọ jáde láàrin wa o. Mo sọ́njọ́ náà kó ń jẹ patí ni wọ́n sáfù ẹ̀ráǹdì. Ṣé wọ́n sáfù ẹ̀ráǹdì báyìí?
Allah.
Gbogbo bàbá tí wọ́n ti kú tẹ́ ń bẹ lálìjẹ́ náà látúnjẹ́ wọn ó sùn mọ́. Láǹfi ebú àtìpé ránṣẹ́ sí, kí ló dé?
Mada
Aburú wo ló wà ńbẹ̀? Sábúrú ń bẹ bí dáadáa táwọn bàbá yìí ṣe sílẹ̀ fún wa ni.
Allah.
Tí ò bá sí àwọn ẹyọ wọn kúrò nínú ayé wa kẹwò tá a kù. Kí ló dé tí rẹ̀ ò sínú Christianity kan máa bára wọn jà báyìí? Kí ló dé tí rẹ̀ ò sí nínú traditionalist kan máa bára wọn jà báyìí? Kò sí ntẹ́nìkan lè ṣe nínú Islam lẹ́nìí tí ò tẹ́ ní example rẹ̀ nínú ẹ̀sìn tó kù. Maturity ni a fi ń gbé e. Kí ló dé táwọn ọmọ yẹ̀yẹ́ gbogbo àwọn bàbá wọn báyìí?
Ẹ yẹ̀yẹ́ iwájú, ẹ yẹ̀yẹ́ ẹ̀yìn, ẹ tún yẹ̀yẹ́ ọjọ́ iwájú. Ọ̀nà wo lẹ́ ń gbà yẹ̀yẹ́ ọjọ́ iwájú? Gbogbo ọmọ tí ń ṣépè fàgbàlagbà, ọjọ́ iwájú ẹ̀ ní bàjẹ́. Adìyẹ tó sun tí ò tọ̀ ń bẹ lára ẹ̀, adìyẹ tó yàgbẹ́ sísà sùn kókó rẹ̀ sàárè rẹ̀ ní bàjẹ́. Kí ló dé tá a lè gbé lálàáfíà? Ṣe é fẹ́ dá Ọlọ́run lẹ́bi tó ṣàánú àwọn bàbá tó bí yín ni? Kí ló dé? Ṣe é fẹ́ dá Ọlọ́run lẹ́bi tó ṣàánú àwọn àfa àtọkọ yín kéwù ni? Nígbà táwọn ọba lè parí ìjà mọ́ láàrin ara wa, ṣebí innal akabira yakumuna alal wara.
وعلى الأكابر تحكم العلماء.
Táwọn ọba ọba bá ń jà, àwọn àfáà ni wọ́n parí ẹ̀. Báwọn ìjọba bá ń jà, àwọn àfáà ni wọ́n parí ẹ̀. Èyí bàbá Sheikh Adam Abdullahi, wọ́n gbìyànjú láti parí ìjà ìdí àgbọn àti IBB láyé jọ̀hún, láwọn ológun tẹnu ìbọn wọn ooru. Ìjà àfáà bàbá ó kọ́ńkù àwọn láti bá wọn parí ìjà. Kí ló wá dé àwa tá a bá wa parí ìjà, àwa gan láti gúnra wa ní gòtán yìí? Níjọ a bá ń ṣe wáàsí fún wọn, wọn bí wá léèrè pé ńjọ́ kàn yín, kí lẹ̀yin dánwò mọ́dà takọ́ tún.
في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Ìjà àfúrà pé gbogbo nǹkan dánwò yìí, àfi ń ba Ìsìláàmù lórúkọ jẹ́ ni. Ǹjẹ́ àfúrà bẹ́ẹ̀? Ẹ̀tọ́ lálá ń jà fún ayé ò padà wo yí pé àá èébú èpè, ẹni ọba ṣe ń tó burú jù, ẹgbẹ́ lófin lọ́wọ́. Ẹjọ́ àtàròyé yìí ti pọ̀ jù. Ẹ má jẹ́ kọ́rọ̀ wa kódà gẹ́gẹ́ bí ìtàn kùtìlítù yawma kutila thawrul abyad. Ẹ lọ́ọ́ mọ̀ àwọn ilé kéwú ńláńlá méjèèjì tí wọ́n ń fèsì ara wọn yìí, ẹ lọ́ọ́ mọ̀ pé ẹ lọ́ta, ọ̀tá kan náà lẹ́jọ́ ní o, ọ̀tá kan náà tẹ́ ẹjọ́ ní. Níta àwọn bàbá yín gbélé yín lọ́wọ́ ni wọ́n fẹ́ kó bàjẹ́ o. Wọ́n fà kan mọ́ra máa fi bá kan jà. Tí wọ́n bá ráǹfààní láti ṣàbúrú lára eléyìí tí wọ́n ń bá jà, oúnjẹ party ni wọ́n serve di second one náà ra, wọ́n sáǹdì, wọ́n serve náà. Tí wọ́n bá kó lórí second one, wọ́n ń bọ̀ sórí third one. Àwọn màálù mẹ́ta, ẹfọ̀n mẹ́ta, màálù ńlá ẹfọ̀n ni wọ́n jọ ń ṣọ̀rẹ́. Àwọn méjèèjì jọ ń jẹ́ security fúnra wọn. Kìnìún kan bẹ nínú igbó yẹn, ẹran wẹrẹ ló ń rí jẹ, kò rẹ́ran màálù jẹ, torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ rìn. Ìwo tí ń bẹ lórí wọn, ó mọ̀ yìí pé tí wọ́n bá kó bòun, òun ọ̀bọ̀ sálì kìámà. Kìnìún wá ń wọ́nà bóun ó sì gba igbó mọ́ wọn lọ́wọ́. Ó wá pe eléyìí tó jẹ́ màálù dúdú. Ó ní, wọ́n ọ̀rẹ́ mi, mi ò hate yín o, mọ́ sùn sẹ́yìn o, mi ò pa o, òun yẹn pa màálù jẹ́ ní a o, ọ̀rẹ́ lòun fẹ́ bẹ́ẹ̀ ṣe o. Sórí màálù dúdú, màálù funfun àárín yín nínú ẹ̀ máa bí mi. Ẹ̀yin òun fura sí ni pé gbéraga rẹ̀ pọ̀, àárín ti gbéraga ti gbéraga, sọ̀rọ̀ ti gbéraga ti gbéraga. Tó o bá lè ṣe oore kan fún mi, mo promise ẹ pé nípa o títí ayé. Oore tí mo fẹ́ kó o ṣe fún mi ni pé tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta bá rìn, ẹ̀rù máa bà mí. Kí ni mo lè ṣe tí n fi rí mú mọ́lẹ̀? Màálù yìí bá fèsì, ó ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọjọ́ tó o bá ti rí i sórí màálù funfun àti màálù pupa, wọ́n máa bára wọn jà gan. Òun lòun ẹ̀ sábà bá wọn jà. Ìgbà táwọn méjèèjì bá ń jà lọ́wọ́ tí ń kanra wọn, ìwo wọn a máa lọ́mọra wọn gbà mí tí wọ́n tètè rí túká. Ìgbà yẹn ni ó attack ilé tó bá attack ó rí pa. Ọba dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ọlọ́rẹ́ mi á sọ̀rẹ́ títí ayé ni. Níjọ́ tí wọ́n ń jà lóòótọ́, opportunity pé wọ́n ń jà lọ́wọ́ ló fi di eyín mọ́ ọ̀kan ní wúnṣàyáìní, bàbá àṣàlẹ̀ ọkùnrin. Ó di eyín mọ́ ibẹ̀ lọ gbádọ́rùn. Àwọn méjì yòókù bá sá lọ, ọ̀pá ó jẹ́ ó tó wọ́ yòókù lọ lé fáwọn ọmọ ẹ̀. Ó kù màálù méjì tí wọ́n jọ ń sáyé. Ó tún wá lọ rí màálù àkọ́kọ́. Ó ní, màálù dúdú wọ mo tún wá rí o, ó tó jọ mẹ́ta kémi àti ẹnìkan jọ máa gbáyé ńlá fi lè enjoy. Sórí màálù pupa yẹn, ọ̀tá rẹ ni, ọ̀tá rẹ ni. Dá ọgbọ́n fún mi, kí ni mo lè ṣe tí n fi rí pàjẹ́? Ah, ó ní tó wí yọ ọkà mi láyé mi náà rí i pé máa ṣe gbéraga, ọ̀rọ̀ ẹnu ẹ̀ pọ̀. Ó ló dáa, máa dá ìjà sílẹ̀ èmi àti ẹ̀. Tọ́ ọ bá ti rí pàǹjà, ìwọ attack ẹ̀.
Àmọ́ má sì ń mú o, má ṣe mistake o, má ṣe mistake, dákun o. Bàbá àbẹ́jì ìsàlẹ̀ òun kò gbọ́dọ̀ gba ẹnu rẹ o. Ó ní láéláé, Ọlọ́run níjọ́ jẹ́ bẹ́ẹ̀, ìwọ́jọ́ míì àjọra wà. Lọ́ba kọlu ńjọ wọn ń jà lóòótọ́, lọ́ba kọlu màálù pupa, ọmọ náà balẹ̀, ó wá ku màálù funfun. Ẹ má gbà, ẹ wá ku màálù dúdú. Ẹ má gbàgbé pé kìnìún fẹ́ gbagbó lọ́wọ́ wọn, ní tí ń bẹ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n fi ń jẹ́ màálù ń ló fẹ́ gbà, kóun nìkan ó lè máa dágbó ṣe. Ọwọ́ àdìjọ díẹ̀, lọ́ba màálù funfun, màálù ní sí òsì. Ó ní tọ́kan màálù pupa, tọ́kan màálù funfun ńlọ́kàn wọn náà. Ó ní kùtìlítù yàwó makutila fáwọrọlẹ̀ hàbùyà. Ó ní mo ti mọ̀ pé n tó mú ẹ tó rí màálù funfun pa, òun lòun ọkàn yìí, ó pa òun náà jẹ ni. Ó sáfẹ́ gbàgbó yìí, ó sì ti rí gbó yìí gbà. Bó ń bá wa lọ tán, ìwọ náà mọ́ kú mọ́. Ó yá sisi ọwọ́ ẹ̀, ló bá pa á dànù. Àwọn kan bẹ ntẹ̀yìn ẹ̀yìn ilé kéwú ńláńlá yìí tẹ́ fi ń jẹ́ ìjà fà ni wọ́n fẹ́ gbà nítawọn bàbá yín gbà sílẹ̀. Wàhálà àwọn bàbá yín, oògùn àwọn bàbá yín ni wọ́n fẹ́ jókòó lé lórí. Wọ́n fẹ́ kó ìrònú tí wọ́n sì yín lọ́fun, kó jẹ́ pé tàwọn lẹ́ẹ̀ṣẹ̀ yẹ. Wọ́n fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ bí àwọn, kẹ́ ẹ máa rìn bí àwọn, kẹ́ ẹ máa ṣèṣe sí bí àwọn. Ẹni tí ó bá ti ju àwọn, kì í ṣe mùsùlùmí, ọmọ náà ni. Wọ́n jókòó, wọ́n ń wò yín. Tẹ́ ẹ bá ń bára yín jà, wọ́n máa dọ́gbọ́n pírèsì ẹnìkan, wọ́n pírèsì ẹnìyẹn díjọ́ tí ọkàn òun náà ni o. Kùtìlìtù yawma kùtìlà sawrul àbúyá. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ ṣe nítorí ọ̀la. Ẹ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Bàbá wa Mudiru Markaz, ọlọ́jẹ́mi wọ́n kò títí ayé. Bàbá wa Khalifa àgbà fún bàbá wa Kamaludin Al-Adabi, bàbá wa Khalifa, gbogbo ọjọ́ ayé ẹ máa dánú orí Ọlọ́run.
Àmín.
Wọlá títóbi Al-Qur'an.
Àmín.
Bàbá wa Khalifa Lágbàjì, àbí Ọlọ́run ọba fún yín, gbogbo ọjọ́ ayé ìrọ̀rùn lẹ́ẹ̀fì láyé.
Àmín.
Àwọn ọmọ òjú gbogbo ẹ̀yin àfa wa yìí lọ.
Àmín.
Lójú ẹ̀mí yín sì ní lábáríkà Al-Qur'an.
Àmín.
Ẹ dákun, ẹ call everybody to order. Ìjà àgbàságbà lélẹ̀ ìkọ̀kan wọn. Ọmọ tí ó bá fẹ́ forí gbé nǹkan tí ò dáa, ọmọ tí ó bá fẹ́ bà ọjọ́ iwájú rẹ̀ jẹ́, kọjọ́ iwájú yẹn ó tó dé. Àwọn tí wọ́n ń kó sí yín láàrin, ẹ dákun, ẹ lé wọn padà sẹ́yìn. Ẹ̀yin lẹ́ní ntọ́jọra yín, ẹ ní nǹkan kan tọ́jọra wọn nínú tẹ́ ẹjọ́ gbé dání. Àwọn tí wọn ò ní ntọ́jọ yín, ẹ má jẹ́ ká sọ yín dọ̀tá ara yín. Nítorí náà, ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pa ní thousands acres of land, tówó rẹ̀ sì wálẹ̀, bá wa dòwò pọ̀, ọ gbádùn rẹ̀ dọ́ba. Bákan náà, a ní àwọn ilé táwọn èèyàn fẹ́ tà lẹ́kọ̀ọ́, nìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ájì 2026, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa, àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ. Ájì ọdún yìí, owó rẹ̀ ò ní pẹ́ tí wọ́n fi close ẹ̀. Nítorí o bá rí, tètè san díẹ̀ bẹ́ẹ̀ kó o gbórí wọlé, kọ́kàn ó balẹ̀ pé àjọ ń lọ àràfà ọdún yìí ni. Bákan náà ni umura 2026 Ramadan, ẹ tẹ̀lé wa. Umura December, à ń lọ umura December, àjọ wà ń bẹ̀ ni, ẹ tẹ̀lé wa. Ẹni wọkọ̀, ẹni wáyà mọ̀jẹ̀rà kalẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń bẹ nílùú òyìnbó. A ní àwọn ọkùnrin lórí platform wa tó pọ̀, àwọn obìnrin tí wọ́n jẹ́ ọ̀dọ́ tá a rí kéré from the age of 25 to 40. A ní ìdíyín lórí platform eléyìí tó ń tojú bọlé oní nǹkan tí wọ́n ń lù wọ́n jìbìtì owó, lù wọ́n jìbìtì ara yẹn tó gẹ́. Kan text message, "I need a good husband, I need a good wife." Wọ́n á dẹ̀ reply rẹ lórí WhatsApp number yẹn. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ̀yin náà ẹ má ṣe sùn lọ. Aláwọn obìnrin tí wọ́n tó ṣẹ́kù, a nídìí ẹ̀yin ọkùnrin ní Nàìjíríà dáadáa, pápá àwọn obìnrin tí wọ́n wà from the age of 20 to 45, a ní wọn tó pọ̀ dáadáa. Ẹ apply pẹ̀lú message lásán, 0057.
818180.
Ẹ mọ́ ọmọ yín wá lè kéwu wa, ẹ sì mọ́ ọmọ yín wá sí school wa. Àwọn ọmọ náà lálùbáríkà lálùbáríkà Alukoran. 0057.
818180.